Mi ò kò ń ṣe nǹkan tí mo máa ń fẹ́ rántí àbí tí mo máa ń fẹ́ sọ nípa ẹ̀. Mo pàdánù èèyàn tó jẹ́ bí alátìlẹyìn, ìyàwó tó bí àwọn ọmọ fún mi.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Mi ò kò ń ṣe nǹkan tí mo máa ń fẹ́ rántí àbí tí mo máa ń fẹ́ sọ nípa ẹ̀. Mo pàdánù èèyàn tó jẹ́ bí alátìlẹyìn, ìyàwó tó bí àwọn ọmọ fún mi. Kò yẹ kí n lọ. Ìdí tí mo fi ní kò yẹ kí n lọ ni pé wọ́n Ọláìyá pè wá síṣẹ́. Ó ti kọ̀ àárọ̀ níyàwó mi sáà ti ń pé ẹ ṣe ní lọ ni ẹ ṣe gbá kíní kan, mo ní máa lọ. Àwa náà dẹ̀ ń gbé à ń palẹ̀mọ́ àti ṣe fíìmù tiwa ńgbà náà. Rírí tí mo kàn rí òjò táwọn yìí bẹ̀rẹ̀ láti alẹ́ alẹ́ ó kọ̀la, òjò yẹn lè rọ̀ di àárọ̀ ọjọ́ kejì. Nígbà tó ń di bí aago 7 lọ lù, ìyàwó mi láti jáde lọ kúrò nínú ilé, ó lọ yá umbrella kí n sá tiẹ̀ sá lè lọ. Ó ń sọ fún mi pé àṣé mo mọ̀ pé Ọláìyá pè wá síṣẹ́ rí, pé ó dẹ̀ fẹ́ràn mi ló ṣe pè mí pé nìbàdàn kíní kankan kí n máa lọ Abẹ́òkúta. Ó ṣáà gbìyànjú, mo sá lọ tí kò mọ́ lọ tí mo fi dọ́rùn náà, ara mi ò yọ ní ìmọ̀. Mo wá dọ̀hún náà, gbogbo wọn ṣe ń bá mi ṣeré, ara mi ò fi gbogbo ara ṣeré yẹn. Orúkọ mi ni Ọláìwọlá Razak tí gbogbo èèyàn mọ̀ sí Òjòpá Agogo. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Ìsẹ́yìn ni mí. Àìnílé ìyá ká má nílé bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣeun sà. Bàbá, ìrìn àjò eré orí ìtàgé tí ẹ bẹ̀rẹ̀ yìí, bàbá, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé bí ẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ sà?
Mo òdú ni mí, mi ò kì í ṣe àìmọ̀fólókò. Àwọn èèyàn tí wọ́n ti gbọ́ dáadáa, wọ́n dẹ̀ ti mọ̀, àmọ́ kí n kàn tún mẹ́nu bà díẹ̀ ńbẹ̀. Mo bẹ̀rẹ̀ ní 1983 níbi tá a ti ń ṣe eré ọdún tá a máa ń ṣe fún Ànábì, Malud Nabi. Ibẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan ti rí mi ló ní kí n wá bá wọn ṣeré. Ìgbà yẹn wọ́n ń ṣe ìgbìnrin ọ̀tẹ̀ káàkiri. Ẹni yẹn ni Jẹ̀lílì Rájí Abọ́dẹrìn tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Fákéwú. Ìgbà yẹn mo bá wọn ṣe, àti ìgbà yẹn ni mo dẹ̀ ti bẹ̀rẹ̀ tí di òní.
Ẹ ṣeun gan sà. Bàbá, torí tẹ́lẹ̀ àwọn sinimá tá à ń ṣe tẹ́lẹ̀, àwọn bí ká ṣe stage play, àwọn nǹkan tí wọ́n fi bẹ̀rẹ̀ nìyẹn, tó jẹ́ pé òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ṣe láyé ìgbà yẹn. Bàbá, ǹjẹ́ ṣì wá rántí sinimá tí ẹ ṣe tó gbé yín jáde àbí eré tí ẹ ṣe tó gbé yín jáde táwọn èèyàn fi mọ̀ pé oní tíátà ni yín àti ipa tí ẹ kó ń bẹ̀ sà?
Àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti ń ṣe ìtàgé, gbogbo ìtàgé tí n bá ti bá wọn ṣe náà ni òkìkí máa ń kàn tí àwọn èèyàn ń fẹ́ràn mi. Látòrí Òjòpá Agogo tó gbá Agogo tá à ń sì ń jẹ́ yẹn náà, àtòrí ìtàgé náà ni ó ti bẹ̀rẹ̀ tá tún bá wọnú fíìmù. Kò wọ́pọ̀, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Eré tí mo wá ṣe tó gbé mi jáde dáadáa táwọn èèyàn fi mọ̀ mí, òun ni Awuyewuye tí mo pè ní Baba No Go Die. Mo ṣe, wọ́n ṣe káàkiri gbogbo àwọn móhùnmáwòrán nígbà náà. So Baba No Go Die ní first film yẹn, ó jáde ní 86, 87. Àtìgbà yẹn ni wọ́n ti ń pè mí kí n wá gbọ̀n lọ́rùn nínú eré.
Ẹ ṣeun gan. Bàbá, lẹ́yìn ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí tíátà yìí, bàbá, tí ẹ bá tiẹ̀ ṣe eré orí tíátà, bàbá, iṣẹ́ wo gangan gangan ni ẹ bá máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ká ní mi ò ṣe tíátà, bóyá n bá ṣiṣẹ́ bàbá mi. Ìyàwó mi ò kí ń fẹ́ kí n pè é ní kápẹ́ńtà, ó fẹ́ kí n máa sọ pé bóyá furniture, bóyá kinní kan máa ṣe, torí pé anything artistic mo fẹ́ràn ẹ̀, èyí anything tó jẹ́ gbẹ́nàgbẹ́nà. Yàtọ̀ sí pé bàbá mi ń ṣiṣẹ́ kápẹ́ńtà, wọ́n máa ń fi àwọn iṣẹ́ yẹn ṣe àwọn ọ̀nà kan. Àwọn ìgbà yẹn ló jẹ́ kí n nífẹ̀ẹ́. Mo ti wá gbà tó tún wá yá tí mo wò pé èmi ó kàwé, ó máa jẹ́ nǹkan, mo wò pé mo fẹ́ di lọ́ọ̀yà, mo fẹ́ di adájọ́. Ohun tó máa ń wù mí nìyẹn. Àmọ́ kádàrá ó ti ní bá ṣe rìn nìyí.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Bàbá, látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé yìí, bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé ohun tí ó jẹ́ bí ìdojúkọ tí ẹ bá pàdé tó jẹ́ pé ẹ lè gbàgbé tí ẹ lè bá a sọ sà?
Òye ìdojúkọ tí mo ní tó jẹ́ má ní gbàgbé òní ju pé aya kú mọ́ mi lórí.
Pé kéèyàn méjì ọmọ lọ, kí ó sì kú ẹnìkan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bíbélì, pé kẹ́ mọ̀ pé ojú àpá yẹn kì í sábà jojú ara. Mo pàdánù èèyàn tó jẹ́ bí alátìlẹyìn, ìyàwó tó bí àwọn ọmọ fún mi. Ó sì jẹ́ òun gangan lọ̀rẹ́ mi jù yẹn lọ́rẹ̀ẹ́. Bí wọ́n bá rí mi bí wọ́n á rí, bí wọ́n bá rí òun náà wọ́n á rí mi. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni. Ká dijú ká lajú, ó dẹ̀ di láwù àríra mọ́dìsìn. Ohun tó jẹ́ ìrìn àjò mánigbàgbé jù náà nìyẹn. Tó jẹ́ ìrìn àjò mánigbàgbé jù náà nìyẹn.
Ẹ ṣé bàbá, Ọlọ́run á bá mi dẹlẹ̀ fún wọn.
Àmín.
Àwa ta kù láyé, ẹ̀mí wa sì gùn pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ sì jẹ oúnjẹ ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ sà.
Àmín. Àmín.
Ẹ ṣé bàbá. Bàbá, lórí ibi tí a ṣì wà náà, bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ tí ó jẹ́ pé bóyá tẹ bá ṣàlàyé, bóyá ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé níbi ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tiẹ̀ lérò, ẹlòmíì gan tiẹ̀ lè má mọ̀ títí di wákàtí ọ̀wọ̀? Bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nǹkan tó ṣẹlẹ̀ sà, tó fi dolóògbé?
Ìtàn tó pọ̀ ni, ìtàn tó pọ̀ ni. Mo fi ilẹ̀ nílé, kò sí nǹkan kan tó ṣe. Mo lọ ṣiṣẹ́ ní Abẹ́òkúta. Ìgbà yẹn la lọ ya òṣùwọ̀n fíìmù wọn láìyá. Wọ́n kàn pè mí láti, even gan kò tíì sí fóònù ńgbà yẹn. Wọ́n kàn ní kí brother mi kan wá. But Abẹ́òkúta, wọn ò jẹ́ kí n mọ̀ pé brother mi wá. Ohun tí mo kàn rí lákìyèsí ni pé títí títí mo ṣe dé, tí mo ṣe dá pẹ́, even gan ọjọ́ yẹn kò yẹ kí n lọ, kò yẹ kí n lọ. Ìdí tí mo fi ní kò yẹ kí n lọ ni pé wọ́n Ọláìyá pè wá síṣẹ́. Ó ti kọ̀ àárọ̀ níyàwó mi sáà ti ń pé ẹ ṣe ní lọ ni ṣe ṣe gbá kíní kan. Mo ní màá lọ. Àwa náà dẹ̀ ń gbé, à ń palẹ̀mọ́ àti ṣe fíìmù tiwa ńgbà náà. Rírí tí mo kàn rí, òjò táwọn yìí bẹ̀rẹ̀ láti alẹ́ alẹ́ ó kọ̀la. Òjò yẹn dẹ̀ rọ̀ di àárọ̀ ọjọ́ kejì. Nígbà tó ń di bí aago 7 ń lọ lù, ìyàwó mi láti jáde lọ kúrò nínú ilé, ó lọ yá umbrella kí n sá tiẹ̀ sá lè lọ. Ó ń sọ fún mi pé àṣé mo mọ̀ pé Ọláìyá pè wá síṣẹ́ rí, pé ó dẹ̀ fẹ́ràn mi ló ṣe pè mí pé nìbàdàn kíní kankan kí n máa lọ Abẹ́òkúta. Ó ṣáà gbìyànjú, mo sáà lọ tí kò mọ́ lọ. Tí mo fi dọ́hùn náà, ara mi ò yọ ní ìmọ̀. Mo wá dọ̀hún náà, gbogbo wọn ṣe ń bá mi ṣeré, ara mi ò fi gbogbo ara ṣeré yẹn. Kódà lé alẹ́ ọjọ́ tí mo dọ̀hún, bí aago 7 mo ti lọ sùn. Gbọ́ dàárọ̀ ọjọ́ kejì àti ẹ̀ padà bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ́ yẹn. Wọ́n gbọ́ dàárọ̀ ọjọ́ kejì, bí wọ́n ṣe dé nìyẹn tí wọ́n ní ẹgbọ́ ta ló sick. Ó dẹ̀ rẹ bàbá mi nígbà yẹn lóòótọ́. Ìgbà tí máa fi dé, tí wọ́n ní kíní kankan kan, wọ́n pe àwọn máa ń wò pé báwo wọ́n ṣe mọ̀, ta ló lè pè, báwo ni wọ́n ṣe mọ nọ́mbà bíi. But later ni mò ń ro gbogbo ìran ní ó dà kí n máa wá lọ ilé pé sickness bàbá mi yẹn serious. Mo ṣe wá wọ mọ́tò, agreement èmi àti ìyàwó mi ni pé kó lọ sọ́yọ́, èlùbọ́ ta fẹ́ lò, ta fẹ́ fi fáwọn èèyàn lóúnjẹ ta bá ń ya fíìmù ta fẹ́, ìgbà yẹn la fẹ́ ya Ìjórí Àpáta, pé kó lọ rà á. N ta jọ sọ nìyẹn. Mo ṣe á dé, wọ́n á wò pé ah, obìnrin yìí òun lójú ọ̀nà, atẹ́gùn kan fẹ́ sí mi pé ẹ bá tọ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀, obìnrin yìí ló yẹ kí wọ́n send wá, ló yẹ kí wọ́n rán wá kó wá bá mi, pé kò dẹ̀ wá, wọn á lẹ́nìkan wá. Kíní ẹ̀ sáà dojú rú, ó dàrú mọ́ mi lójú. Mo sáà ń wò pé ah, kí ni mo lè ṣe? Mo bá délé, mo ṣe dé ilé, mo kọ́kọ́ gba ilé mi nìbàdàn yìí wá. Mo délé, mo ráwọn ọmọ ìyá yín nǹkan, wọn ní kò tíì dé. Mo ṣe padà ní, mo ṣe gba Ìbàdàn lọ ni, àmì mo ṣe gbọ̀yọ́ nìyẹn. Àbí mo ṣe dọ́yọ̀ tí mo rí bàbá mi wájú ta, kí ló ṣẹlẹ̀? Bàbá mi wá, mo bá wọlé nígbà ní mo sọnù lé. Nígbà àwọn èèwọ̀ nù lé, èrò ti pélé mi lórí, èrò ti pọ̀. À, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bàbá mi bá ní kí ló ṣe ìyàwó mi ṣe kó tó kúrò nìbàdàn. Mo ní nǹkan kan ò ṣe é, mo ní nǹkan kan ò ṣe o. Mo sáà tẹnu mọ́ nǹkan kan ò ṣe o. Ibẹ̀ náà sáà ti sọ fún mi ọ̀tán tí mo tún fi jáde nínú ilé ńbẹ̀ yẹn, everybody sáà ń pariwo ni. Tí mo fi jáde nínú ilé, tí mo fi padà sí park, tí mo fi wọ mọ́tò Ìbàdàn, bọ̀dá mi kan ló tẹ̀lé mi pé àkànbì ìyẹn sáà kàn béèrè pé ń bọ̀ lọ́wọ́ à ń lọ ní ìsìn. Ohun tó ń wí náà nìyẹn. Tá a tún fi dé Ìbàdàn, tí mo tún fi padà lé, tí mo tún wá ń wánú ilé kiri pé àà, kí ló ń ṣe mí bí idán. Bọ̀dá yẹn lọ́sẹ̀ wá persuade mi, ọ̀sẹ̀ wá náà mi, tá a tún fi padà sí Ọ̀yọ́ padà. Mi ò kò ń ṣe nǹkan tí mo máa ń fẹ́ rántí àbí tí mo máa ń fẹ́ sọ nípa ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan bàbá. Mo ní ìbéèrè kan tí mo tiẹ̀ fẹ́ béèrè, torí character tí ẹ máa ń play lórí set, bàbá, kò wọ́pọ̀. Ẹ̀yin nìkan lẹ ní character yẹn. Kódà gan mi tí ìrẹ́ lómi láti lọ́mọdé tó ń ṣe díẹ̀ ṣe. Bàbá, kí lẹ wò ṣùṣù tó yẹ pé Irú character yẹn lẹ̀ ń play, tó jẹ́ pé ìsọ̀rọ̀ sí, ìṣesí tí yín nìkan ló yàtọ̀.
Ìtàgé náà ni ó ti wá. À ń wá eré ta fẹ́ ṣe, èmi sì wá fún mi pé kí n ṣeré àgbàlagbà. Mo dẹ̀ gbìyànjú ẹ̀, Ọlọ́run dẹ̀ ní kó ṣeé ṣe.
Láti wákàtí yẹn títí di wá.
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ nǹkan táwọn èèyàn nífẹ̀ẹ́ sí jù lára mi. Kì í ṣe pé kò sẹ́ni tó lè ṣe, ẹni tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ wà, àmọ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí lára mi.
Ẹ ṣeun lọ sà. Bàbá, látijọ́ tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, bàbá, ǹjẹ́ ẹ lè bá a sọjọ́ tí inú yín dùn jù tó yẹ pé ẹ lè gbàgbé?
Ìjọ́ tínú mi dùn jù, ìjọ́ tínú mi tún dùn lọ́jọ́ tí mo tún ṣègbéyàwó lẹ́yìn ìgbà tí mo ti pàdánù ìyàwó mi. So látìgbà yẹn, ojoojúmọ́ ni inú ń dùn.
Ìjọ́ tẹ́ tún ṣègbéyàwó.
Lẹ́yìn ìgbà tí mo pàdánù ìyàwó mi.
Ẹ ṣeun gan. Bàbá, torí bí ẹ̀yin náà ṣe dàgbà nígbà tí kẹ́ tó dé irú stage tí ẹ wà yìí, bàbá, nígbà tí ẹ̀yin náà fẹ́ bẹ̀rẹ̀ sinimá, tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣeré orí ìtàgé, ta lẹ̀yin náà ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nígbà yẹn?
Mò ń wo o pé èèyàn kọ́kọ́ wo fíìmù, pé èèyàn wọnú sinimá lọ wo sinimá, Taxi Driver ni, Ade Love for part one. Ọmọ kan wà yín wálé kiri wa, ẹ̀yìn Bashiru lórúkọ ẹ̀, ọmọ ọlọ́nà ni. So òun ló máa ń, ọmọ olówó ni wọ́n, àwọn máa ń lọ wòran. Ló bá ní fíìmù kan jáde, mo ní mo fẹ́ wo kinní kankan, ó dẹ̀ gbé mi lọ. Èló ní ₦5 ní lọ́dún náà. Èmi ò ní, but òun ló ní. Àtijọ́ náà mo ṣe ń, èèyàn kan wá wà tó máa ń wá Ìsẹ́yìn, tó máa ń gbére ìtàgé wá. Mo wá rí ẹni yẹn nínú kinní yẹn ìjọ́ yẹn, nínú mi ti wá dùn pé ah, màá èmi náà hàn nínú kinní yìí. Mo ṣe múra sí iṣẹ́ eré ṣíṣe nìyẹn.
Ẹ ṣeun gan. Bàbá, nítorí àkókò, bàbá, mo mọ̀ bóyá ẹ ní nǹkan tí ẹ fẹ́ bá àwọn olólùfẹ́ yín sọ, tó jẹ́ pé tí wọ́n bá gbọ́, wọ́n á kẹ́kọ̀ọ́.
Mo jẹ́ ẹ̀dá kan tí kì í wo ìpèníjà gẹ́gẹ́ bí nǹkan bàbàrà. Tó bá wá, mo máa ń rí bí ìgbà tí mo wà níléèwé tí wọ́n gbé ìbéèrè wá, tí wọ́n kọ sínú tákàdá pé ká dáhùn ká lè ní ìtẹ̀síwájú, pé kéèyàn ṣe exam kó lè ní promotion. Ohun tí mò ń gbìyànjú àti sọ nìyẹn. Kò kì í jẹ́ kí n wò ó pé kí n, àmọ́ gbogbo ohun tí mo sọ náà àti bí mo ṣe bẹ̀rẹ̀ eré àti ohun tójú mi rí ń pa eré àti ibi tí mo bá dé lénìí, ìyún lásán ó tó fún èèyàn láti wò ó pé kí góòlù ó tó dán, ó ti lànà kọjá.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, kí tó yọ̀ǹda yín kí a tó máa lọ. Bàbá, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà àti àwọn onífújì wọ́n jọ ní ìbáṣepọ̀ tó dán mọ́. A ti rí àwọn oní fújì tí wọ́n ṣe eré orí ìtàgé. Bẹ́ẹ̀ náà la ti rí àwọn onítíátà tó pé nínú iṣẹ́ tí wọ́n ṣe, àwọn náà dọ́gbọ́n kọ fújì nínú rẹ̀. Bàbá, òun ló jẹ́ kí n fẹ́ béèrè pé bàbá, ṣé ẹ nífẹ̀ẹ́ sí orin fújì sà?
Gbogbo orin tó bá ti jẹ́ orin ìbílẹ̀ tó jẹ́ orin Yorùbá ni mo nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣeun gan.
Gbogbo ohun tí ń jẹ́ orin, gbogbo àwọn tó wá jẹ́ olórin fújì yẹn pátá, mi ní kò sí ọ̀tá lọ́rẹ́ láàrin wa sí wọn. Gbogbo wọn pátá tèmi ni wọ́n jẹ́.
Bàbá, ẹ ṣeun gan. Àgbáyé adalẹ́ sà. Bàbá, ká lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ máa ń gbọ́ orin, ẹ nífẹ̀ẹ́ sí orin. Bàbá, ẹ kàn bá fi ìṣẹ́jú kan kẹ́kọ̀ọ́ fi bá a kọrin ká tó yọ̀ǹda yín sà.
Ṣé kí n kọ orin tèmi àbí orin fújì?
Orin fújì tí ẹ nífẹ̀ẹ́ sí.
Ah, ẹ má dá wàhálà lẹ̀. Tí n bá kọ tẹnìkan, tí n kọ tẹlòmíì, mo ní gbogbo wọn mo nífẹ̀ẹ́ sí. Tí n bá sì bẹ̀rẹ̀ sí ní kọ, ń kọ ti Saheed, ń kọ ti Pasuma, ń kọ ti Taye Currency, ń kọ ti Kábíyèsí, ń kọ ti Ṣẹ̀fíù Àlàó, ń kọ ti Súlẹ̀ Àlàó Màláíkà, ń kọ ti Tírí Lẹ́dà, ń kọ ti Táyé ọmọ mi, ọmọ gbọ́ra yìí, Sẹ́lúlà. Ah.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ ti bá wa sọ. A kò ní pé kò kí àwọn olólùfẹ́ kan tún gbóhùn bàbá.
Ọ̀dà mo wòye títí o, mo yin bàbá òkè torí 40 years, 40 years ni. Ọpẹ́ ló yẹ Wáìdù tó dá wa sáyé o, ìyìn ló yẹ Wáìdù tó dá wa sáyé o. Ẹ bá mi gbé lóore kí n gbọ́, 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 kí n gbọ́.
Ẹ ṣeun gan, bàbá. Ká tó máa lọ, ẹ bá wa fún àwọn olólùfẹ́ yín àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà nílé táwọn náà fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ tíátà ní ìmọ̀ràn.
Tí ẹ bá fẹ́ ṣiṣẹ́ iṣẹ́kíṣẹ́ yàtọ̀ sí tíátà, ẹ kọ́kọ́ ní lóyà sí ọ́sù yín. Ẹ lóyà, ẹ lóyà, ẹ lóòótọ́ sí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe. Tẹ́ ẹ bá ti lóòótọ́ sí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ní dalẹ̀, ẹ ní gbàǹkọ̀rọ̀, ẹ ní sáré kádàrá, ẹ ní kọjá àyè yín.
Gbogbo ohun tí Ọlọ́run lòdì sí kò ní ti ọwọ́ yín wá. Ẹ lójú tì, ẹ ní lójú kòkòrò. Ọ̀nà téèyàn lè gbà tó lè fi kẹ́sẹ̀ járí ni pé kó fi òótọ́ ṣe gbogbo ilé ayé ẹ̀. Bí wọ́n pa ọ́ ni o, wọ́n ràn lọ ibìkan tó ọ̀fẹ́ ni o, sọ òótọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ ní sinimá kan tí ẹ fẹ́ kí àwọn olólùfẹ́ yín, yálà kó jẹ́ èyí tí ẹ̀yin ṣe fúnra yín àbí tí wọ́n pè yín sí tẹ́ ṣe, tẹ́ fẹ́ kí àwọn olólùfẹ́ yín kí wọ́n lọ wò, ibi tó ti lè bá pàdé?
Gbogbo sinimá mi èyí tí mo ti ṣe pátápátá àtèyí tí màá ṣe lọ́wọ́.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.